A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè tó bá ti ń fún yín láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmáṣekà, aka Mass Gloria for the Good Leaders. Odùduwà agbèmí agbèyìn kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ bá mi wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan. Ah, tó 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 bí ẹ Ọlọ́run. Ah, ẹni bá ní kó sọ Ọlọ́run, wọ́n ti pa wọn ì tí ì sin. Mi ò sọ̀rọ̀ nípa ẹ̀sìn kankan. Mo wá sọ àwọn nǹkan kan tí mo gbọ́ tó bà mí lẹ́rù. Ah, wọ́n ní tọmọdé bá débi ẹ̀rù á bẹ̀rù. Mo gbọ́ àwọn nǹkan kan nípa bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo wá wò pé tí mi bá jẹ́ kí gbogbo àgbáyé gbọ́ eléyìí, a lè máa bára wa rìn ká má bára wa sòótọ́ ọ̀rọ̀. Tóòtọ́ ọ̀rọ̀ bá dé, ẹ jẹ́ ká sọ ọ́. Eléyìí tí mo gbọ́ yìí, ó tún yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu. Èmi ò tiẹ̀ mọ̀ pé olóyè ń ṣètò ìtẹ́mi fi ń tẹ̀lé wọn. Ah, kábíyèsí ẹ̀ Elédùmarè, ọba àṣàkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Ah, bàbá mi Májàsọ́lá ẹkùn ọkọ̀ Fúlàní, bàbá ṣe àwọn nǹkan kan tó yà mí lẹ́nu. Òun mo kọ sínú ìwé yìí kí má bàa gbàgbé sí ni kí n tó tẹnubọ àwọn prógámù tí mo nǹkan tí mo fẹ́ ṣe lé ní ìgangan. Mo kọ́kọ́ fẹ́ tú àṣírí yìí fún yín. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé Chief Sunday Igboho kọ́ ló nílé tí wọ́n ń gbé nìbàdàn. Nǹkan tó fà á tí Black Lion fi sọ̀rọ̀ yẹn nígbà yẹn, àṣírí yẹn ti tú sí mi lọ́wọ́ o. Tí bá lè sọ pé nítorí pé ẹ kìnnì kan kìnnì kan kí má wàá sòótọ́ ọ̀rọ̀ níta, èmi ò kí ń tẹ̀lé rọ́. Òtítọ́ ọ̀rọ̀ lèmi máa ń sọ. Bó bá ṣe rí gẹ́lẹ́ bẹ́ẹ̀ lèmi ṣe máa ń sọ. Ìdí tí Black Lion ṣe jáde tó wá ń sọ kí bàbá wa Chief Sunday Igboho páwọn kọ́ lọ nílé tó wà nìbàdàn, àṣírí yẹn ti tú sí mi lọ́wọ́ o. Tẹ́ bá rántí nígbà kan, some years ago, ìjọba Ọ̀yọ́ State wọ́n lọ sí Sókà, wọ́n ní pé Sókà o, pẹ́pẹ́sẹ́ o, ilẹ̀ ìjọba ni, ìjọba fẹ́ gbẹ́sẹ̀ lé gbogbo ilẹ̀ yẹn, ṣùgbọ́n ṣá wọ́n á fi lé olóyè nìkan sílẹ̀. Ẹ máa gbọ́rọ̀ tí mò ń sọ yìí o. Wọ́n ní Sunday àdélé ẹ, ṣùgbọ́n a fẹ́ wó gbogbo ilé tó wà ní àdúgbò yìí. Ah, ìgbà tó gbé kata, àwọn bàbá landlord, ìyá landlord, wọ́n ti ń sunkún pé kí làwọn fẹ́ bàjọba fà. Wọ́n ń sunkún tó ń wa omi lójú tí kúmù kàtà ọ̀tún ó ń bọ́ sí tòsì. Wọ́n wò pé ṣé báwọn ṣe máa di ẹni tí ò nílé rí, tí ò nílé mọ́ rèé? Ṣé báwọn ṣe máa di ẹni tí ò nílé lórí mọ́ rèé? Ṣé báwọn ṣe máa di ẹni tó nílé rí rèé? Wọ́n wojú Ọlọ́run, Ọlọ́run ò sọ̀kalẹ̀. Bí eré bí eré, wọ́n ní tó bá dọ̀la, àwọn ń bọ̀ wá wó gbogbo ilé tó wà ní Sókà, pé ilé Sunday Igboho nìkan làwọn fẹ́ fi sílẹ̀. Kábíyèsí Elédùmarè, Ọlọ́run ọba ṣèyí òun wẹ́. Ngbà tí Chief Sunday Igboho gbọ́ yẹn, bàbá wò pé kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? Ẹ fi lé mi nìkan lẹ̀, gbogbo àwọn yòókù tí wọ́n níwèé ilé wọn lọ́wọ́, tí wọ́n ní document all everything kọ́. Ẹ dẹ̀ mọ̀ pé bàbá wa Chief Sunday Igboho, wọ́n jẹ́ nìkan tó jẹ́ wípé kọ́ máa mú ẹ̀rí tó bá ti yàn ẹ́ jẹ, o ti kọlu májàsọ́lá nìyẹn. Máa ń yànyàn jẹ lójú májàsọ́lá, má sọ̀rọ̀ májàsọ́lá láì dáa. Bí eré bí eré, bàbá wa Chief Sunday Igboho wọ́n yarí fún governor, ẹ lè wọlé kọ̀ọ̀kan nínú àdúgbò yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe kí ni, Wọ́n ní à Sunday fi wọ́n lẹ̀, ìjọba ṣé bá jẹ́ ọ̀kan jẹ́jẹ́ pẹ́kọ̀tẹ́tẹ́ gbogbo wọn ṣàṣọ burúkú. At the end of the day ńkọ́, ìgbà tó dijọ́ kejì tí ìjọba gbé bulldozer dé, caterpillar, oríṣiríṣi crane, wọ́n lọ bí ilẹ̀ bí ẹni wọ́n fẹ́ bẹ̀rẹ̀ demolition. Bàbá mi Chief Sunday Igboho jáde, wọ́n bọ́ aṣọ, wọ́n ní caterpillar kankan ò ní ṣiṣẹ́ ń bíbà ẹ̀ kéré lọ́pẹ́. Ọlọ́run ló mọ̀ nǹkan tí bàbá mi sọ o. Gbogbo caterpillar bá wọ off, wọn ò bá ṣiṣẹ́ mọ́. Ó bá di wò mí wò ẹ́. Ah! Nígbà tí bàbá mi ti bá wọn sọ tí wọn ò gbọ́, ẹ lè wọlé kankan ní àdúgbò yìí. Ta ló wà ládùúgbò yìí tí ò níwèé ilé ẹ̀? Ta ló wà ládùúgbò yìí tí ò ní sí ọ̀fọ̀? Ta ló wà ládùúgbò yìí tí gọ́ọ̀mẹ̀ntì ò approve ilẹ̀ kíní kan kíní kan? Ọ̀ṣàṣà gidi, wọn kó tirẹ́là dé, wọn kó gbẹ̀dẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí tirẹ́là bá ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, àfi pẹ́kẹ́. Wọ́n gbé mẹkáníìkì wá, wọ́n gbé àwọn expert wá, wọ́n gbé gbogbo wọn wá, wọ́n ní kankan ò ṣe ẹ kó ṣiṣẹ́. Wọn tètè fura pé Ọlọ́run bàbá mi Chief Sunday Igboho ti arrest àwọn caterpillar yẹn. Wọ́n bá tún lọ kó àwọn set míì dé, bí àbí wọ́n wá bínú kó wọn, wọ́n tún wá pọ̀ sí tẹ́lẹ̀, bí àbí márùn péré lọ gbé wá, wọ́n wá kó bí àbí 20 dé. Bó ṣe ń gbẹ́sẹ̀ wọnú sókà báyìí, wọ́n kẹ̀kẹ́ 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 gẹ́ẹ̀, wọ́n bá tún gan síbẹ̀. Ah, irú kí leléyìí? Wọ́n bá lọ gbé ẹ̀ẹ́dẹ̀mọ̀ páwọn caterpillar láì ò ṣe tó lẹ́yìn tó bá fẹ́ gbé sórí mọ́tò kó gbé lọ. Wọ́n ṣà ti palẹ̀ mọ́ àwọn alákọ̀ọ́kọ́ yẹn. Ìtọ́ wá gbé wá láàsì yìí, ọba òkè, kí ló ṣẹlẹ̀? Caterpillar táwọn ń gbé bọ̀, àwa sáré lọ pariwo fọ́tò jẹ, ẹ má wọlé, ẹ má wọlé, ẹ má wọ sókà, ẹ má wọ sókà, ẹ má wọ sókà. Gbogbo àwọn yòókù park títì, wọ́n ń ṣiṣẹ́, but bóyá bíi 10 tó wọnú sókà yẹn, ọ̀nà kì sórí ìdúró ni. Àfìgbà tí wọ́n bẹ̀bẹ̀, ṣèbí Chief Sunday Igboho ló ń bẹ̀ wọ́n tẹ́lẹ̀ pé ẹ má wọlé kankan ní sókà, àwọn ló wá ń bẹ̀bẹ̀, wọ́n ń bẹ̀bẹ̀. Kí ni Chief Sunday Igboho wọn ò bẹ Ọlọ́run kọ́ lọ́run ṣe yẹn fún ìjọba nítorí ara wọn? Ìyẹn lè fi máa mọ̀ pé bàbá mi Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá tí ń jà fún ọmọ Yorùbá tipẹ́ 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 tipẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń tako bàbá wa Májàsọ́lá yìí, ẹlòmíì ni wọ́n sì ń gbowó oúnjẹ nígbà tí bàbá wa ti bẹ̀rẹ̀ akọ. Bàbá tí ń ra mọ́tò, wọ́n ti import, wọ́n ti export. Ẹlòmíì nú àwọn ọmọ àìjọbẹ̀rí tí ń jápo sáyà yìí, kẹlòmíì ni wọ́n sì wà lábẹ́ bàbá àtìyá wọn tó ń gbowó oúnjẹ. Àwọn tí Chief Sunday Igboho gbà níjọ́ kìíní àná tí wọ́n jẹ́ kó wọlé wọn, ǹgbà tẹ́bẹ̀ pọ̀, àwọn tó fẹ́ wọlé wọn tí wọ́n ń bẹ ìjọba tẹ́lẹ̀, àwọn lọ́tún wá ń bá wọn bẹ Chief Sunday Igboho. Ẹ̀rí ẹ̀rí ìjọba fẹ́ wá wó gbogbo ilé tó wà ní àdúgbò, gbogbo àdúgbò wọ́n ń bẹ ìjọba, ẹ jọ̀ọ́ má wọlé wa, ìjọba yeye eyeyeyeye. Wọn ò gbọ́. Wọ́n bẹ̀ wọ́n, bẹ̀ wọ́n, bẹ̀ wọ́n, wọ́n tó bá dọ̀la, wọ́n lẹ̀wé mọ́ gbogbo àdúgbò yẹn. Tó bá dijọ́ kejì, páwọn máa kó katapila dé. Bí eré bí eré, wọ́n kó katapila dé. Àwọn ìjọba tí wọ́n ń bẹ̀, àwọn ló wá ń bẹ àwọn aráàlú, ẹ bá wa bẹ Sunday Igboho, tẹ bá wa bẹ Chief Sunday Igboho. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ yìí pọ̀, wọ́n ń bẹ̀bẹ̀, wọ́n ń bẹ̀bẹ̀, wọ́n ń bẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ lórí ẹ̀bẹ̀. Àwọn ará àdúgbò tó ń bẹ̀ ìjọba lọ́wọ́ ń bá ìjọba bẹ Chief Sunday Igboho pé àbàbà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé ká tú wọn lẹ̀ kọ́ máa kọ́wó lè yín? Wọ́n ní rárá o, ara ọ̀bá tó bá jẹ́ bẹ́ẹ̀ kó máa gbé bẹ́ẹ̀ o. Ìyẹn ni ó fi wá happen pé wọn ò fi wọlé sókà níjọ́ tó wá ká Chief Sunday Igboho mọ́lé, tí Nigerian government Tó wá ká bàbá mi Chief Sunday Igboho mọ́lé. Ìgbà tó wá ká wọn mọ́lé, tó pa àwọn èèyàn sílé bàbá wa Chief Sunday Igboho, tó pa àáfà Àdògán, tó pa wọ́n sílé Chief Sunday Igboho, tó kó àwọn ìyá mi Lady K and Co, tó kó gbogbo wọn lọ sí Àbújá. Oh my goodness! Tó kó wọn lọ sí Àbújá, àwọn ará àdúgbò yẹn ńṣe ló ń sunkún tó dàbí pé ọ̀fọ̀ ṣẹ̀nú àdúgbò yẹn ni. Wọ́n wò pé aláàánú wa ó ṣe mọ̀kẹ́. Nígbà yẹn ìròyìn ti kàn pé wọ́n ti pa Ìgbòho, but àwa táwa mọ bàbá wa Chief Sunday Igboho, a ní rárá, igbá ló ń pa ẹnìkan kì í pàwo, wọ́n fọmọ rẹ̀ bọ́ rẹ̀, kàkà kílẹ̀ kú ilẹ̀ aya ṣá ni. Bẹ́ẹ̀ ni kàwá táwa mọ̀, àwọn aládùúgbò yẹn wọ́n bẹ̀rẹ̀ sí ní sunkún, kójú ẹlòmíì wú tó yìí. Bàbá mi wà náà landlord yẹn tó jẹ́ pé kò ríran, ó sun, ó sun, ó sun jágbajàgba ẹkún. Gbogbo àdúgbò yẹn látòkè délẹ̀, wọ́n sùn yálà ya ẹkún jọ́ tá à ń wí. Bí àdúgbò bàbá wa Chief Sunday Igboho ṣe tó yẹn, bàbá mi Chief Sunday Igboho, láti ìbẹ̀rẹ̀ àdúgbò yẹn dé ilẹ̀, gbogbo community tó wọ sókà, bàbá mi Chief Sunday Igboho wọ́n tààyè ẹ̀. Kò ṣe pé wọ́n grade ẹ̀ o, ọ̀tọ̀ ní kéèyàn grade ọ̀nà o, wọ́n tààyè ọ̀nà. Ẹ gbọ́, wọ́n tààyè, wọ́n da ọ̀dà sí ẹ mọye millions of money. Kéèyàn kan fẹ́ tààyè ibi báyìí síbẹ̀ yẹn lásán, ó níye tó jẹ́. Wọ́n tààyè ẹ̀, wọ́n da ọ̀dà sí ọ̀nà tíjọba ò rí ṣe individually or single handedly, wọ́n ṣe gbogbo ọ̀nà tó wọ gbogbo àdúgbò wọn. Ṣáwọn nìkan ló ń gbé ládùúgbò yẹn ni? Àwọn nìkan kọ́. Ǹgbà tá a bí bàbá kí bàbá kí ló dé tẹ táyọ̀ ọ̀nà ọ̀nì à káwọn èèyàn lè máa ráyè kọjá ni. Ẹ̀mélòó ni bàbá wa Chief Sunday Igboho ń jáde? Ẹ̀mélòó wọn bí ẹrẹ tó bá fẹ́ rólóyè wọn wá bá ń lé ni. Mi ò fẹ́ mọ bóyá fẹ́ tó kí president Nàìjíríà tó bá fẹ́ rí Chief Sunday Igboho, ó máa lọ bá wọn lé ni. Kí governor kó fẹ́ rí Chief Sunday Igboho, ó máa yọ wá bá wọn lé ni, torí pé wọ́n mọ̀ pé Chief Sunday Igboho kì í ṣe cheap person. Wọn kì í ṣe ẹni tó kàn lè sọ pé ọ̀ kì í ṣe ẹni tí president kọ́kọ́ gbé fóònù, "Hello, Sunday Igboho," bí Buhari kì í sọ̀rọ̀ bí Fúlàní, "Hello, Igboho, I want you to come and see me for Abuja." Kò sí ẹnu ọ̀rọ̀ Igboho. Wá bá mi nísìn yóò sí inú ọ̀rọ̀ Igboho. Ajé lélẹ́yìí ẹ̀ àwa mọ̀ wọ́n dáadáa. Sáré wú máa bọ̀ nísinsìnyí wá rí mi, kò sínú ọ̀rọ̀ Ìgbòho. Òun lẹ́ṣẹ̀ rí tó ń ká bàbá mi Chief Sunday Igboho lára pé ẹ̀yin lọ́ba lọ́ba tèmi ń dọ̀bálẹ̀ fún, tí èmi bá rí yín, mò ń dọ̀bálẹ̀ fún yín torí orí adé, torí adé tẹ gbé sórí àti ipò tẹ wà, ipò àwọn bàbá ńlá bàbá wa tí ẹ wà. Mò ń dọ̀bálẹ̀ fún yín gẹ́gẹ́ bí àwọn bàbá ńlá bàbá wa. Ẹ̀yin yìí wá ní Buhari máa gbé fóònù, "Hello, Adéyẹyè Ooni of Ife, come and see me for Abuja na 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 na." Kẹ́ sáré gan plane, kẹ́ fò lọ. "Hello, Olú of Ìbàdàn, I want you to come and see me na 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 na." Wọ́n á sáré fò lọ. Kò sí ẹnu ọ̀rọ̀ Ìgbòho. Òun ok, kí n fún yín ní example kan. Ó ní party kan, ó ní time kan ní inú Èkó, wọ́n pe bàbá wa Chief Sunday Igboho, wọ́n pè wọ́n sí party kan. Saheed Elégùṣì tó bá ń wo program yìí, kárántí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ìgbà tí àwọn èèyàn wọlé, ìgbà tí Chief Sunday Igboho máa wọlé sí party yẹn báyìí, àtọmọdé, àtàgbà, àtọba, àtàfọ́jú, àti arọ, àti dìdìrìn, àtolóyún inú, gbogbo wọn dìde ni. "Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, ẹkùn ọkọ Fúlàní, ẹkùn Ìgbòho òòṣà." Ìgbà yẹn gan wọn tí màá lé Fúlàní bọ̀, wọ́n ti ń pè wọ́n lórúkọ yẹn, Ìgbòho òòṣà yẹ́yẹ́.
Saheed Elégùṣì nìkan ló kọ̀ láti dìde. Fine, ọ̀hún sọ̀rọ̀. Ngbà tí Ọ̀ní wa ń bọ̀ ní party yẹn, tó ní fẹ́ wọlé, Saheed Elégùṣì wa ní, "Ah ah, ó ti pẹ́ jù náà, ẹ́ ó ti pẹ́ jù náà, kí ló tó pẹ́ báyìí? Kí ló ṣẹlẹ̀? Kí ní kékeré kan?" Ìyẹn Elégùṣì, Saheed yẹn ń sọ fún bàbá wa Ọ̀ní bẹ́ẹ̀ pé, "Bàbá, ẹ ti pẹ́ jù náà, kí ló ṣẹlẹ̀? Kí ní kan, kí ní kan?" Hey, action father, bàbá mi Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá jáde síta torí high table ló wà. High table yẹn làwọn vice president, àwọn president, vice president, governor, nǹkan ọ̀kan ibẹ̀. High table yẹn ló gbọ́n jókòó sáà ti Ìgbòho. Wọ́n dẹ̀ dìde, wọ́n gba mic, wọ́n ní ẹ ẹ sọ wá mi báyìí, òkọ́ gba microphone. Wọ́n ní, "Kábíyèsí o, gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba tẹ wà ń bí o." Wọ́n kí wọn. Wọ́n wá ní, "Saheed Elégùṣì, kí ló dé? Ọ̀gbẹ́ni, kí ló dé? Ọ̀ní ìrìṣà ló fẹ́, ọba tó ń gbàdọ́bàlẹ̀ ọba òun ló fẹ́ kí ló ń sọ pé kíníkan kìnìkan? À, kábíyèsí, ó dùn mí o, kò jẹ́ kíkọ́ báyìí máa ṣẹlẹ̀ níbi táwọn ọmọ yín bá wà o." Ah ah, how? That is his life. Ìgbòho fẹ́ ẹni tó bá wà nípò àpọ́nlé kó wà nípò àpọ́nlé. Ká lè mọ̀ pé bàbá wa Chief Sunday Ìgbòho, wọn kì í fẹ́ kéèyàn kó tẹ ojúṣẹ̀ṣe mọ́lẹ̀ tàbí kó tẹ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá báṣubàṣu. Bàbá wa ò fẹ́, wọn ò fẹ́, wọn ò fẹ́ pàápàá, wọn ò fẹ́, wọn ò fẹ́ kéèyàn yájú ságbàlagbà ilẹ̀ Yorùbá. Òun ló ṣokùnfà nígbà tó gbé Yorùbá Nation lọ bá wọn tí wọ́n sáré tẹ́wọ́ gbà pé, à, òkè, ó da bẹ́ẹ̀ náà, tá bá dá dúró, kò sẹ́sẹ̀ ń bẹ̀. Nígbà tó mú Chief Sunday Igboho, gbogbo àdúgbò wọn sì ń ṣọ̀fọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ní àdúgbò wọn ní sókà yẹn, gbogbo wọn, ìbànújẹ́ sì wà lọ́kàn wọn pé, ha, Ọlọ́run àwọn ò sí lé. Bẹ́ẹ̀ ni àsọdùn ní pé ẹ má pè Ìgbòho lọ́lọ́run. Ìgbòho kì í ṣe Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run àwa lẹ̀ Yorùbá ni. Nílẹ̀ Yorùbá yìí, tó bá jẹ́ pé India ni, wọ́n á máa bọ Ìgbòho òòṣà. Ṣàngó á pa bàtà, á pa jọwọjọwọ etí ẹ̀, kò sọ́mọ náà. Tẹ́ bá ń gbọ́ ọmọjọmọ lọ, general actor gbogbo ilẹ̀ Yorùbá. Ó ní àwọn nǹkan kan tí bàbá wa Chief Sunday Igboho ṣe tí ò tí sọmọ Yorùbá tó ṣe, apart from pé bóyá wọ́n dìde, wọ́n pè fómìnira ilẹ̀ Yorùbá. Ìyẹn nìkan is a very big record tẹ́nìkankan ò lè bá mọ́ títí láéláé. Torí pé kí ni? Anybody tó bá padà dìde, wọ́n á jẹ́ kó máa yẹ pé ẹnìkan wà tó ń pè ní Commander Chief Sunday, Doctor Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọ́n á jẹ́ kó máa yé ẹni yẹn. Irú àwa yìí, ká tó wọ 50 years, káwa tó dé stage tí Ìgbòho wà lẹ́ni yìí, ẹ mọ iye àwọn èèyàn tó ti máa gbọ́ lẹ́nu wa pé àpọ́lá Ọlọ́run Ọlágbòho la fi wà lómìnira báyìí o. Tó yà wọ́n ká máa gba òmìnira yẹn pẹ̀lú ògo Ọlọ́run. Go and write it down. Last year la bá ti gba òmìnira, ìyá Onítìrí ló wá tó wá da gbogbo ẹ̀, but everything is going to be okay. Ó ní kankan tí Chief Sunday Igboho ṣe, ó ní nǹkan míì tí wọ́n tún ṣe tíyàn kò tí ì ṣe rí nǹkan bí abí mẹ́ta nìkan yẹn. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, Chief Sunday Igboho pè fún òmìnira gbogbo ilẹ̀ Yorùbá pé ká bọ́ lóko ẹrú. Ìyẹn ní alákọ̀ọ́kọ́. I am saying this for future purpose. Today's date is 26 June 2023. I am making this video in respect of our father, Commander Chief Doctor Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà Májàsọ́lá, ọmọ aládìkún, owó orí ìyá Dámì, owó baba Dámì, owó baba Yọ̀mídé, owó baba twins. I'm doing this video in respect of him. He is the first person in the race of Yoruba to stand and call for the and stand truly, ẹ máa gbọ́, truly, that stand truly to call for the freedom of Yoruba nation, that truly stood up To call for the freedom of Yorùbá nation. Gbogbo àwọn tí wọ́n ti ṣe tẹ́lẹ̀, I don't want to know. Wọ́n ṣe nítorí owó, one thing or the other ni. I don't want to mention any name, but gbogbo èèyàn ẹ̀ mọ̀ wọ́n. Ẹlẹ́kejì, Chief Sunday Igboho, wọ́n fún gbogbo Sókà níná. Ẹ gbọ́ bí Sókà ṣe tóbi tó yẹn, bàbá mi Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, àwọn ọlọ́pàá wa iná sí gbogbo gbogbo ilé tó wà ní gbogbo Sókà. Kẹ́ ẹ̀ mọ ilé tó wà ní Sókà ni. Chief Sunday Igboho dẹ̀ fún wọn níná free of charge. Chief Sunday Igboho ló ń sanwó ní every month. Hey, láì ṣe governor, láì ṣe president, láì ṣe senator. Àwọn senator gun ò lè ṣe irú ẹ̀, wọ́n bí àwọn re. Governor gun ò lè ṣe, kí ló fẹ́ fi kún? But Chief Sunday Igboho ṣe, wọ́n fún gbogbo àdúgbò yẹn níná. Tó bá yà ti jẹ́ pé Sókà ló wà, tó wà níbi tó ti jẹ́ Sókà ló ń gbé, ó wà entitled sí electricity free. Kò sí pé wọ́n ń gbowó every month o, wọ́n ò gbowó, free of charge. Tí ó bá tún síná, bàbá tún máa tan generator, gbogbo àdúgbò àtúgbaná every month. Chief Sunday Igboho ló ń take care, wọn ò gbowó lọ́wọ́ any government láti ṣe. Chief Sunday Igboho tún máa ń nǹkan mi tí wọ́n tún ṣe, every blessed day ó ń pa màálù. Tó bá pa màálù, wọ́n á pa ẹran, wọ́n á ra chicken jọ, wọ́n ń dáná. Every blessed day ni wọ́n ń jẹun nílé Chief Sunday Igboho. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ń jẹun nílé Chief. This is after 4, oh, 2, 3 lọ máa ń sábà pín oúnjẹ nígbà ìgbà tá a wà níbẹ̀, 2, 3. Àwọn kan á sì máa jẹun báyìí báyìí. What are you telling me? Èèyàn pè fún òmìnira lóòótọ́ àti lódodo, ó yàtọ̀ sí táwọn kan ti ṣe sẹ́yìn. No, I don't want to mention any name. Táwọn kan bá kí tiẹ̀ dárúkọ, táwọn kan bá máa sọ wọ́n á ní ṣèbá Abíọ́lá náà ti pè fún rẹ́rì. Ìtàbíọ́lá pè fún ó yàtọ̀. Kábíọ́lá fẹ́ lọ fún president ni. Chief Sunday Igboho lọ fẹ́ anything. Wọ́n fẹ́ òmìnira fọ́mọ Yorùbá ni. Oúnjẹ ọ̀fẹ́, ah, mi ò rí wẹ́ẹ̀rì níjọ́ tí mo ti délé ayé. Mo máa ń fẹ́, ah ah, inú fíìmù ni mo ti máa ń wò tó máa ní free food bank, pé tí ó bá lọ sí London o, food bank wà. Ìyẹn eléyìí, Ìgbòho bank ní Ìgbòho bank. So tó bá ní Sókà, sọ́pọ̀ lọ sí Ìgbòho bank, Ìgbòho food bank. Ọmọ ẹ̀rí o, wọn ò mọ̀ ẹ̀rí o, kọ̀ wọnú gate. Má lọ kó fẹ́ lọ jà torí o máa tẹ́. Tó bá tó fẹ́ lọ dá wà lálẹ́ bẹ́ẹ̀, o máa tẹ́. Ilé Ìgbòho ṣe ibi téèyàn ti ń gapá sókè. Ìwọ káì káì, kọ́ máa discipline ẹ̀, kápá ẹ̀ tó rí báyẹn awalẹ̀ kọ̀ má bọ́, kò ní dípò má bọ́ gan. Tó bá ti gbé ticket kan ló máa wá lò. Ticket yẹn ní pé o gbọ́dọ̀ gbédè Yorùbá. Tó bá ti ń sọ èdè Yorùbá, ilé nílé ẹ̀. Wọnú géètì, kódà kò ní dípò wọ́n nínú géètì báwo, gbogbo àdúgbò yẹn délẹ̀, wàá ti rí àwọn boys tí wọ́n tò lọ. Kò bọ́ síbẹ̀. Ah, mo fẹ́ jẹun, àwọn fẹ́ jẹun yá, wọ́n máa ní kó wọnú gate, wọ́n á dẹ̀ fún ẹ lábọ́. Bóyá tó bá dẹ̀ lóun jẹ́ ń bẹ̀, ó fẹ́ gbé lọ take away, wọ́n á fún ẹ ní take away, wọ́n á bu oúnjẹ fún ẹ, wọ́n á tún máa bí ẹ pé ṣó ti tó. Tó bá dàbí wọ́n ẹ máa já mi, ẹ̀yin tẹ́ bá jọ wà ń Sókà, ó máa má bọ́ tàbí kọ́ fún ẹ ní tẹ́. Tó bá ní òòjẹ́ bí fẹ́ gbé kò kàn wọ́n. Tó bá ń bù báyìí, ṣó ti tó? Kò ì tó. Ṣó ti tó? Kò ì. Ìkọ́ tó bá lè jẹ ló máa gbà. Kò wá kí ń ṣàwọn olówó kan tó máa ń fún yín lóúnjẹ, tó máa fi ẹran tí ó jù báyìí sí. Ọlọ́run má jẹ́. Ilé Ìgbòho, pé ẹran kéré ló máa rí báyìí, pé ẹran kéré gbàǹdùgbàǹdù báyìí ni wọ́n máa ń gé. Wọ́n máa ń gé bí ẹran party ni. Wàá jẹ. Tó bá jẹ́ minerals ló fẹ́, tó bá dẹ̀ jẹ́ wọ́n tó mú bíà, wọ́n á fún ẹ. Tó bá jẹ́ omi ló fẹ́, wọ́n á fún ẹ. Tó bá jẹ́ Coke ló fẹ́, tó bá jẹ́ Fanta, tó bá jẹ́ bottle water ló fẹ́, tó bá jẹ́ pure water, wàá jẹ, wàá mú. Tó bá tún ní problem, bóyá o jẹ́wọ́ lé, àbí ara ìyàwó ẹ̀ ò yá, àbára ọmọ ẹ̀ ò yá, àbí ọmọ ẹ̀ kan fẹ́ sanwó school, Igbá àwo ṣáà sọ fún májá, sọ fún wọn kò fẹ́ rí bàbá. Wọ́n á dẹ̀ béèrè kí ló fẹ́. Tó bá ti sọ̀kan tó fẹ́, wọ́n á dẹ̀ pe bàbá lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n á ṣe transfer sí ẹ tàbí kọ́ fún ẹ cash. Ó ní nǹkan mélòó wọ́n pè fómìnira? Oúnjẹ ọ̀fẹ́, àárọ̀, ọ̀sán, alẹ́, oúnjẹ ọ̀fẹ́. Ẹlẹ́kẹta, bàbá tún dìdí ṣe borehole. Wọ́n dìdí ṣe borehole sínú àdúgbò gbogbo, the whole of Soka, kò sẹ́ni tó lè sọ pé òun ò lómi ńlé. Bàbá tún máa ń já pure water sílẹ̀ káwọn aráàlú kẹ́ ẹlòmíràn wá gbé five bag, 10 bag, 15 bag, five bag, 10 bag. Báwọn ará àdúgbò ṣe máa wá ń gbé nìyẹn. Kí wọ́n tó bá nídìí pure water, òun kò ní nípò sọ fún anybody, kò wọnú géètì kó gbé ní gálá. Ìwé èèyàn tí Ìgbòho jẹ́ nìyẹn. Free food, independent, free water, borehole ó wà ń bẹ̀ standard. Kò ń ṣàwọn borehole tó máa ní ẹ bàbá ń pọnmi lọ́wọ́, kò sáyà ẹ níbo. 24 hours lómi yẹn fi ń ṣiṣẹ́. Kò débẹ̀ lóru, ó máa pọnmi 24 hours. Ṣèbí àwọn nǹkan tó jẹ́ káwọn ìjọba máa ṣe lè. Bàbá tún tar ọ̀nà. Kò yẹ kó wọ́n grade ọ̀nà o, wọ́n tar ọ̀nà, wọ́n tún dọ̀dà sí. Tẹ bá rí ọ̀nà àdúgbò yẹn tẹ́lẹ̀, báyìí ló ṣe rí, báyìí, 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 báyìí. Mọ́tò ò lè rìn lórí ẹ̀, katapila nìkan ló lè rìn lórí ẹ̀. Irú àwọn tó máa fi ń wọlé yẹn tó pé irin ní táyà ẹ̀, if not, á fa táyà yà dànù. Bàbá wa Chief Sunday Igboho, wọ́n dẹ̀ grade ọ̀nà yẹn, wọ́n tar ẹ̀, ó di títì, ó di títì ìjọba láti bẹ̀rẹ̀ àdúgbò yẹn dé the end. Wọ́n tar ẹ̀. Ó di nǹkan mélòó? Òmìnira, oúnjẹ, omi, ọ̀nà, electricity. Ó di nǹkan márùn-ún. Wọ́n tar ọ̀nà, ṣáwọn nìkan ló ń gba orí ọ̀nà yẹn ni. Ó di márùn-ún. Wọ́n tún wá ṣe babambarì kan, wọ́n tún wá sí foundation. Foundation tí wọn ò tọrọ owó lọ́wọ́ anybody o. Kò sí anybody tó ń support foundation wọn pẹ̀lú anything o. Bàbá fún ara wọn, scholarship àwọn tí a sì gbọ́ tàbí tá a mọ̀ tí wọ́n wà ní under foundation bàbá tó jẹ́ educational scholarship, they are more than 5,000. More than 5,000 people ní Ìgbòho rán ní school from primary to university level tó máa fi ṣe tán ni Ìgbòho Foundation. Ó di mélòó? Ó di mẹ́fà. Bóyá o fẹ́ kọ́ṣẹ́, o fẹ́ lọ sí school, bóyá school ló lọ, o fẹ́ kọ́ṣẹ́, kò sọ fún bàbá, "Bàbá, nǹkan báyìí mo fẹ́ ṣe." Sòsé ni, kò sí pé ẹ pé wà kò ń ṣe táwọn ìjọba máa ń ṣe tó máa ní ẹ kí n tó lè bẹ ṣe scholarship yìí, wà kọ́kọ́ tẹ́ ó bò fún mi ná, kìkì kọ́kọ́ bá. Àìmọye ẹni tí Ìgbòho rán ní school tí wọ́n fojú rí rí, kìyẹn tún kọ́. Àìmọye ẹni tí Ìgbòho ti rán lọ lóyìnbó tó yẹ pé tí Ìgbòho gan bá rí wọn, wọn ò lè dá wọn mọ̀. Thousands of people ní Ìgbòho ni wọ́n ti rán ní school. Thousands of people ní Ìgbòho ti sọ ẹni tó ní láárí. Àìmọye lára àwọn tájọ́ ń sọ̀rọ̀ lórí social media lẹ́nìí tó jẹ́ pé kí Yorùbá Nation tó bẹ̀rẹ̀, Ìgbòho ló jẹ́ káyé wọ́n nítumọ̀. Ìgbòho yẹn, àwọn wá lọ́tún fẹ́ máa gé jẹ báyìí. Kàkà kọ́ tẹ̀lé Ìgbòho, kọ́ tẹ̀lé Tinubu. Kẹ́ mọ́ra yín, kò dìgbà tá a bá tún dárúkọ yín. Wọ́n mọ́ra wọn, ṣùgbọ́n nǹkan tí wọ́n wá mọ̀ ní pé bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀ wó ìgbà. So bí mo ṣe ń sọ̀rọ̀, tá lọ bá lọ, àbọ̀ ń bọ̀. Ọ̀ ojú ló pẹ́ sí. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ò mọ̀ pé òkè òkè lọ́wọ́ afúnní máa ń gbé. Kàkà kọ́ ọmọ olóore jì sí kòtò, mọ̀nàmọ́ná á ṣe kí ni? Aṣáná. Ẹ Wo Àsárí Dòkunbọ̀, ẹ wo bó ṣe ń gbébọn káàkiri. Gọ́ọ̀mẹ̀ntì ò máa tí ì ṣe kankan sí i. Ẹ wo bá Àsárí Dòkunbọ̀ ṣe ń dalẹ̀ ayé láàmú. Fídíò tẹ̀rí tó ń gbé káàkiri pé wọ́n má Àsárí Dòkunbọ̀ yẹn, irọ́ ni, old video ni, old video ni. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Fídíò tẹ̀rí tí wọ́n ń gbé káàkiri nísìn pé wọ́n ti mú Àsárí Dòkunbọ̀, bàbá ìyálà ìyá irọ́ ni. Kí n tiẹ̀ wá fídíò yẹn ti bá ní lọ́wọ́. Bàbá old video ni. Wọ́n fẹ́ jẹ́ kí, torí pé ṣe mọ̀ pé mo ṣe fídíò kan tí mo fi pariwo lé Àsárí Dòkunbọ̀. Ó dà pé fídíò yẹn ni federal government rí tí wọ́n fi lọ wú fídíò Àsárí Dòkunbọ̀ jáde níbi táwọn ọlọ́pàá bíi 10 kan ti surround ẹ̀. Old video ni, ẹ má gọ́ o. N fẹ́ gbé fídíò yẹn jáde. Wọ́n wá lọ wú fídíò yẹn jáde kí wọ́n lè sọ pé ti mú Àsárí Dòkunbọ̀. Irọ́ ni o, wọn mú Àsárí Dòkunbọ̀. Tó bá mú Àsárí Dòkunbọ̀, a fẹ́ jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì parade ẹ̀. At least tó bá múyàn, tó bá mú criminal, kó máa parade wọ́n á àárẹ̀ ẹ̀, kó dẹ̀ máa parade ẹ̀, kó dẹ̀ tún máa gbé lọ kóòtù, máa everything. Ẹ yé máa tàn wá, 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 ẹ yé máa á fídíò Àsárí Dòkunbọ̀ yìí dà. Á ó máa ṣe òó, á ó dẹ̀ ń dùn mí ṣá. Fídíò tí mò ń sọ yìí, àwọn ọlọ́pàá surround ẹ̀, ọkọ̀ ọlọ́pàá yẹn ò ju 10 lọ tí wọ́n mú bí tọ́ mú bí chicken. Irú àwọn idiot nuisance tó wá ń sọ̀rọ̀ sí Chief Sunday Igboho rèé. Àníṣe tí bá wo ẹlòmíì tó bá ń sọ̀rọ̀ sí Chief Sunday Igboho báyìí, ẹ̀ má dẹ̀ máa mi rí pé ah, ó máa ṣe o, pé màálù kú sí ìlú àìlọ́bẹ̀. Ẹ wo ojú gbogbo ẹ lọ, ẹ̀yin ìyá àti bàbá mi, á tún máa continue yòókù ní next video wa. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, orúkọ mi ni Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Alógúnmáṣíkà, aka Mass Bearer for the bad leaders, aka Mass Gloria for the good leaders. Odùduwà á gbé wá, á gbé mi, á gbé mi, kò ní gbé ọ̀dàlẹ̀, kò dẹ̀ ní gbé àwọn ọmọ àlè tó ń wù àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí Mass B TV. Ẹ má gbàgbé láti bá wa comment. Ẹ má gbàgbé láti bá wa share. Ẹ má gbàgbé láti bá wa fún wa ní super chat, super sticker. Ẹ fún wa kí ẹ fi support wa, super sticker, super chat, kẹ́ fi ṣe kí ni, kẹ́ fi ràn wá lọ́wọ́, kí ẹ dẹ̀ tún support wa sórí account, sórí bank account wa, sórí GTB Bank wa, 0214168704, 0214168704, GT Bank, Zan Williams Olúwatósìn. I love you all.